Ajá, ẹ jọ̀ọ́, mo fẹ́ bí yín ní question kan mà. Tí wọ́n bá ń dún bú èèyàn, tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n bá ń dún bú èèyàn, wọ́n á máa ṣe Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
A lè rí ọba ilẹ̀ Yorùbá 10 tó lè jáde tó máa sọ wípé, "Ah, èmi o, mi ò ṣẹ̀sìn Kìrìsìtẹ́nì o, mi ì ṣe mùsùlùmí o, oníṣẹ̀ṣe pọ́nbélé ni mí."
Àwọn àfáàtẹ̀ bá rí díẹ̀ mú yán fẹ́ tọrọ owó ni, wọn ò rówó jẹun, wọn ò rówó, ọ̀lẹ ni wọ́n fẹ́ tọrọ owó.
Ṣé màmá mi.
Pé nínú tí ó ṣòro ni pé kí èèyàn ó gba nǹkan kó má mọ ohun tóun gbà, kí èèyàn ó ṣe nǹkan kó má mọ ohun tóun ṣe.
Pé ṣé ẹni tó dá ayé àti ọ̀run, tó dá èmi àti yín, ṣé ó lè sọrú àwọn ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu?
Mo ti fẹ́ yọ alájà.
Ẹ fi alájà yẹn lẹ́kọ́ lè bá wọn pé mùsùlùmí ni yín. Sóúnjẹ́ tẹ bá ó sì wá, wọn ò lè bá rí pé ẹni tó ń bá sọ̀rọ̀ mùsùlùmí ni, mùsùlùmí ló sùn fáwọn ọmọ Yorùbá tí ń jí.
Mo ti fẹ́ yọ o. Tó láwọn kan ti ń ní comment section pé alẹ́.
Change orúkọ.
Alájà ò nítumọ̀. Fọláṣadé yẹn náà ó ti ṣòpọ̀ ọmọ Yorùbá ni yín. So ẹ díẹ̀ mú host wa jọ.
Bẹ́ẹ̀tì tó ń wáyé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ó náà ni àwọn kan ti ń kúrò nínú ẹ̀sìn mùsùlùmí wípé ìṣẹ̀ṣe làwọn fẹ́ máa ṣe. Nínú ètò kan tí S Bàbá àti àwọn ènìyàn ìjọ ṣe, ó náà ni alájà kan torúkọ rẹ̀ ń jẹ́ Fọláṣadé ti sọ wípé àwọn ò sí ẹ̀sìn mùsùlùmí mọ́ o, nítorí pé gbogbo ohun tí wọ́n ń sọ ń bẹ̀ onírọ́ ló jọ lójú òun. Ó ní àwa dúpẹ́ lọ́wọ́ MS Bàbá àtàwọn ènìyàn ẹ̀. Níbẹ̀ ni wọ́n ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀. Tẹ́ ẹ mọ̀ pé mo dábọ̀ ọ̀rọ̀ náà tẹ́lẹ̀ wípé bí a bá ní ká máa ṣe comparison, yẹn ni pé ká máa fi ẹ̀sìn kan wé ìkan, níbẹ̀ náà láti fẹ̀dí ara wa síta, nítorí pé ohun tó ń bẹ nínú ẹ̀sìn àṣírí ló ń jẹ́. Ṣùgbọ́n nígbà bí wọ́n ṣe bẹ̀rẹ̀ comparison àti bí àwọn kan ṣe jáde láti ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn láti máa tẹnuba àbùkù àwọn ẹ̀sìn kan, òun náà ni Aláàjà Fọláṣadé ti wá jáde gbayagbaya wípé òun ò ṣẹ̀sìn mùsùlùmí mọ́ o, wípé ní báyìí ẹ̀sìn àbáláyé lòun ó máa ṣe o. Níbi tí àwọn tí wọ́n ń ṣe kò kárí ètò ọ̀hún pẹ̀lú MS Bàbá ti fi tayọ̀tayọ̀ gba Aláàjà náà wípé kò nílò kí wọ́n yí orúkọ wọn padà ní Aláàjà, ṣùgbọ́n tó jàjù náà ni pé wọ́n gbọ́dọ̀ máa ṣe ẹ̀sìn èyí ò ní tó bí ọlá fún àwọn òòṣà tí Olódùmarè fún wa nílẹ̀ wa. Ìránṣẹ́ náà ti ẹ̀ béèrè pé kí ni ìtumọ̀ orúkọ ọ̀hún ìyẹn nínú Quran, níbi tí wọ́n ti ń sọ fún wípé orúkọ ẹ̀ ò nítumọ̀. Níbẹ̀ gangan ni Aláàjà ti wá rí i pé ẹ̀sìn tí òun sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n fi bòun lójú ni, ṣùgbọ́n ní báyìí o, ó ti ṣetán láti tẹ̀lé ẹ̀sìn àbáláyé tó jẹ́ ẹ̀sìn tiwantiwa. Tó bó wá jẹ́ gbà àkọ́kọ́ lẹ́yìn wò wá, àbẹ́yìn tí olólùfẹ́ wa tẹ́lẹ̀ rí ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe button síbẹ̀, àwa ń bẹ̀ yín ni o, ẹ bá wa tẹ̀ ẹ́ sójú ẹ̀, ẹ wá bá wa dọ́rẹ̀ẹ́ kí wọn náà ó sì bá yín dọ́rẹ̀ẹ́. Ẹ má sì gbàgbé láti tẹ aago pélébé tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa rán yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò. Ẹ já gbọ́ bọ́rọ̀ ọ̀hún ṣe jẹ́ gan. Kí ni wọ́n sọ fún Aláàjà yìí tó fi sọ wípé òun ò ṣẹ̀sìn mùsùlùmí mọ́, àti pé àwọn ọ̀rọ̀ wo ló gbọ́? Kí ló yẹ kó mọ̀ nínú àlùkùránì tí wọn àwọn àfa ò fi yé? Kí wá ni àwọn oníṣẹ̀ṣe fi yé tó fi sọ wípé ẹ̀sìn tóun ṣẹ̀ tẹ́lẹ̀, tó fi sọ pé ẹ̀sìn tóun sìn tẹ́lẹ̀ àti ẹ̀sìn tí ò tọ̀nà ni, nítorí pé wọ́n fi ojú rẹ̀ hàn àwọn kankan kan èyí ò ní tó yẹ kó mọ̀. Tọ̀ ẹ̀já lọ ká wá fi ètò ọ̀hún hàn wá ohun tí wọ́n sọ fún arábìnrin yìí. Ẹ̀já máa bẹ́tò ọ̀hún bọ̀, ẹ̀já ṣìyà ẹ̀ sí gbogbo group, ẹ̀jẹ̀ ká mọ̀ bó ṣe ń lọ.
Alájà.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ mọ̀.
MS Bàbá.
Ẹ kalẹ́ mọ̀.
Olówó Èkó kọ́ o.
Olówó Èkó bọ̀.
Olóhùn lẹ́lẹ́lẹ́.
MS.
Ẹ jọ̀ọ́, mo ní béèrè o.
Olówó Èkó ń bọ̀. Ẹ béèrè. Ẹ káàbọ̀.
Ṣé mo lè béèrè?
Ẹ béèrè.
Àkọ́kọ́, orúkọ súná mi Alimọ́tù Ṣàdíà, ẹ jọ̀ọ́, ṣe lè sọ túmọ̀ ẹ̀ fún mi? Ẹ má bínú o, béèrè bí mẹ́ta mo ní o, ẹ jọ̀ọ́.
Ètò láyé ṣe wà ń bẹ̀. Alimọ́tù Ṣàdíà.
Bẹ́ẹ̀ni.
Ẹ bá wa dá wọn lóhùn.
Kí náà béèrè? Kí lẹ béèrè mà?
Wọ́n ní àkọ́kọ́.
Orúkọ mi ni o, mo fẹ́ mọ̀ ìtumọ̀ ẹ̀.
Alimọ́tù Ṣàdíà.
Alimatu Shadia.
Alimọ́t. Alimọ́t Ṣàdíà.
Nínú àwọn orúkọ ẹlẹ́bọ Mọ́kà, torí pé ẹ rí i pé Alimatu Shadia yẹn, nínú àwọn tán ló kọ́ tó tọ́ Muhammad ni.
Tán fún
So nínú àwọn tó gba Muhammad tọ́ nígbà tí yẹ kú, so ni Alimatu Shadia yẹn. So àwọn ẹlẹ́bọ, orúkọ tán sọ lọ́dọ̀ wọn lónìí kì í ṣe orúkọ Islam.
Kò burú.
Ṣé ó ti yé yín?
Kò ní ìtumọ̀.
Ẹ kò ní ìtumọ̀, kò ní ìtumọ̀ orúkọ àwọn ẹbí.
Ẹ̀yẹn lọ bẹ́ẹ̀. Ìkejì ń bẹ̀, gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń bá wa sọ, torí àwa ti máa ń wà ní comment section tipẹ́, a dẹ̀ máa ń tẹ̀lé yín, gbogbo tẹ́ ẹ máa ń sọ, a sì ń dà sọ́tún dà sósì. Mo kàn fẹ́ béèrè ni o, ẹ má bínú o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ láti ọ̀dọ̀ yín wáyìí, ṣé kò ń ṣe pé ìtakò ẹ̀sìn àbí bó ṣe rí lẹ̀ ń sọ fún wa, kó má di pé àwa yọwọ́ yọsẹ̀ nínú ẹ̀sìn Islam tán, ó wá padà di pé bóyá kò fi jìjà ẹ̀sìn lásán ni? Mo kàn fẹ́ mo béèrè ní o, ẹ má bínú o. Nǹkan tí mo tún fẹ́ béèrè nìyẹn.
Ẹ ṣeun, ìyá wa. Ẹ jọ, bàbá ìtọ̀láyé, one minute mi ní pẹ́, one minute. Màmá mi, mo kí yín, ẹ ṣeun. Àwọn ìbéèrè àwọn ìyá bíi tiyín náà, mo ní kọ́kọ́ fẹ́ appreciate yín ipe ẹ ti ẹ̀ ronú, tẹ ẹ jágbàlagbà, tẹ ti ẹ̀ ronú sọ̀rọ̀ wa. Ìrònú yẹn gan lásán la fẹ́ káwọn èèyàn rò. Káwọn èèyàn bá ti lè take time wọn láti lè ronú bẹ́ẹ̀ ṣe lè ronú yìí, dájúdájú àti ń bọ́ nínú ẹ̀. So mo appreciate yín. Àwọn bàbá wa máa bá yín sọ̀rọ̀. Èmi mo ní àyà mẹ́ta tí mo fẹ́ kí ẹ̀yin gẹ́gẹ́ bí abiyamọ, mo mọ̀ pé ìyàlẹ̀ jẹ́ abiyamọ ni yín.
So èmi láwọn Kùrán méjì kan, mẹ́ta kan tèmi máa gbé fún yín fún alára mi tí mo fẹ́ kẹ́ bá mi kà á. Tẹ́ bá ti wá bá mi kà á tán, máa wá bí yín lérè pé ṣé ẹni tó dá ayé àti ọ̀run, tó dá èmi àti yín, ṣé ó lè sọrú àwọn ọ̀rọ̀ báyìí jáde lẹ́nu? Àwa ò ní, àwa kọ́ la máa sọ fún yín kẹ́ fẹ̀sìn Islam lẹ̀, màmá mi. Kò ń ṣe iṣẹ́ títí wa nìyẹn. Ẹ̀yin fúnra lára yín, níta tó ń gbé fún wa wípé ká máa ṣe, èmi àti yín àjọ máa kà á, àjọ máa wá bí yín pé ẹ̀yin náà tẹ kà yín, màmá mi, ẹ̀yin láàrin àwọn ọmọ yín lásán, láàrin àwọn ọmọ tẹ́yìn òbí, ǹjẹ́ lè sọ ilé fún wọn? Ìjẹ́ lè pàṣẹ pé kírun nǹkan báyìí kó ṣẹlẹ̀? So àwọn nǹkan tẹ̀mí fẹ́ ṣe nìyẹn. So máa ń fi àwọn bàbá wa lẹ̀ kan bá yín sọ̀rọ̀ bọ̀, èmi máa láwọn àyà Kùránì kan tí mo fẹ́ kẹ́yìn kà lálẹ́ yìí, kẹ́ wá jókòó, tẹ́ bá ti sùn lórí bẹ́ẹ̀, kẹ́ wá lie down, kẹ́ wá máa ronú sí pé, ah, ṣéyàn ṣẹ́ni tó dá wa, ṣó lè sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ yìí jáde? So ẹ ṣeun màmá wa, lẹ́ẹ̀kan sí, èmi appreciate yín tẹ̀ tí ẹ̀ wá láàrin wa, mo appreciate yín. Bàbá ètò láyé, ẹgbọ́n sókè.
Mo kí yín dáadáa, mo kí yín dáadáa.
Ẹ dábàá àyà yẹn tábà yẹn gbé jáde.
Ẹ̀hẹ́n, that is the point. Ẹgbẹ́ àyà agaga.
No, ètò ẹ kọ́kọ́ Ètò ayé, ẹ kọ́kọ́ dá wọn lóhùn nǹkan tí wọ́n sọ.
Àgàgà àyà òbí yẹn òbí.
Wọ́n ní ṣé à ń tako ẹ̀sìn ni àbí nǹkan tá à ń sọ yìí, àbí bó ṣe rí gangan la ṣe ń sọ? So ẹ dá wọn lóhùn. Lẹ́yìn yẹn, tó bá tó tàbí bá fẹ́ ka Quran fún wọn, ẹ kà á. Ẹ jẹ́ kí wọ́n kọ́ béèrè ìbéèrè wọn. Lẹ́yìn yẹn, ṣé wàá ka Quran fún wọn.
All right ma. Ah, fún ìdáhùn béèrè yín, ìyá wa.
Yes, sir.
Àkọ́kọ́ ni pé ṣé rí gbogbo wa, ẹ̀yin ìyá wa tí ẹ bí wa, àfi kẹ́ máa dúpẹ́ fún Ọlọ́run Elédùmarè. Kí ló fà á ni pé ẹ̀kọ́ tẹ́ ẹ kọ́ wa àti déédéé ọpọlọ tí Ọlọ́run yàǹda fún wa. Torí pé nínú tí ó ṣòro ni pé kí èèyàn ó gba nǹkan kó má mọ ohun tóun gbà, kí èèyàn ó ṣe nǹkan kó má mọ ohun tóun ṣe, àti pé àṣà pé wọ́n bí mi síbẹ̀ ni báwọn bàbá wa ṣe ń ṣe é nìyẹn. Oye, ó jẹ́ àṣà kan tí ò dáa. Gẹ́gẹ́ bí ibi tá a bá yé dé, gbogbo tó o bá fẹ́ ṣe, gbogbo tó o bá fẹ́ gbà, o gbọ́dọ̀ yẹ̀ wò. Tó bá wà wò dáadáa, wà wá wò pé ṣé kinní ìṣó bá tèmi mu àbí ò bá tèmi mu. Oye màmí, ṣe rí kinní yìí, nígbà tí àǹfààní wà wípé ká láǹfààní àti yẹ̀ wò, ẹ ṣáà mọ̀ pé kinní yìí ó ní ìwé tó bá wa tó ń pè ní Kúránì tó gáìdì gbogbo ẹ̀, àdìsí wa ń bẹ. Nígbà tá a wò ó gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ṣe mọ̀ pé nílẹ̀ Yorùbá, àwọn bàbá wa wọ́n ní àṣà àti ìṣe tẹ́yìn fúnra yín náà mọ̀. So àwọn àṣà àti ìṣe yìí, àwa fúnra wa ti mọ̀. Tá a bá ń sọ̀rọ̀ ìwà ẹ kí lẹ́yìn mà.
Kò sílé tí ò sí. Kò sí ìdílé tí ò ní.
Ìdílé yàtọ̀ sí ìdílé, ìran gangan, ìran Yorùbá. Ẹ rí i pé tá a máa sọ àwọn nǹkan kan, a máa láwa Yorùbá ní. Tá a bá ń sọ̀rọ̀ ìfẹ́, ǹjẹ́ ṣe ẹ mọ̀ pé àwa Yorùbá a nífẹ̀ẹ́ ara wa gan? Tá a bá ń sọ̀rọ̀ ìfẹ́, Yorùbá ló máa àlejò gbàjù, ká tọ́jú àlejò, Yorùbá ló ní.
Ká kíra wa dáadáa.
Yorùbá ló ní ká kíra, Yorùbá ló ní ká dọ̀bálẹ̀ fún bàbá wa àti ìyá wa báyìí láàárọ̀. Bóyá báyìí, Yorùbá ló ní kí ọmọ ó jí, ká sọ fún pé bá a ti ṣayé ni. Gbogbo ẹ̀kọ́ àti àṣà àti ìṣe wa, gbogbo ẹ̀ ló bójúmu. Adẹ̀ kí yín, akí ẹ̀yin tẹ̀bí wa tẹ̀dẹ̀ tọ́ wa dáadáa. So ṣùgbọ́n gẹ́gẹ́ bí gbogbo kíní ìbá ṣe báyé ṣe rí, ẹ dẹ̀ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ ti júwe Ọlọ́run fún wa, Ọlọ́run Elédùmarè, kó tó di pé à ń sọ̀rọ̀ pẹ́sìn. Ṣé ń gbọ́ mi? So kí dẹ̀ lẹ pé Ọlọ́run fún wa ni pé ọba tó jẹ́ pé ìfẹ́ ni ó ń retí lọ́dọ̀ wa, ọba ìfẹ́, ọba tí kì í fẹ́ kó bàyàn nínú jẹ́, kó pààyàn lẹ́kún. Èyí tó wá ṣe pabambarì ní pé tó o bá ṣe ló máa gbà. Ní tá a bá nílẹ̀ yóò bá nìyẹn. Ṣó yàtọ̀ sí ní tí mo sọ, ìmáàmì?
Kò yàtọ̀ o.
So yàtọ̀ sí yẹn náà, Yorùbá ló gbà pé tá a bá jí láàárọ̀, ká fọwọ́ dorí wa mú, tí wọ́n ń pè ní ẹlẹ́dàá, orí rẹ ẹlẹ́dàá rẹ. Àwa la ní ká forí ẹlẹ́dàá wa ṣàdúrà. Àṣà wa ní ìṣe wa ni, kò sí nínú ìran mi o. Náà ẹ wá gbogbo kíní tí mo kà kalẹ̀, ó sì pọ̀ o, tí mo kà kalẹ̀ yìí, bó ṣe dáa, bó ṣe dùn tó yìí. Oye níta tí wàá gbà tipẹ́tipẹ́ tá láǹfààní àti yẹ̀ wò bóyá àmọ̀túnmọ̀ ẹ̀. Àwa wá lọ lé kéwù adé, kálukú náà lọ òde, àwa wò, àwa gbé kinní yẹn sáàrin ara wa pé ó dáa, ẹ̀kọ́ tá a kọ́ yìí, ẹ jẹ́ á wo kinní ká wò ó pẹ̀lú táwọn bàbá wa kọ́ wa gan. Tó bá jẹ́ pé kò dájú tí àwọn bàbá wa lọ ni, wọn ò ní máa ṣe láti wá gbàgbé àṣà àti ìṣe wa gbọ́dọ̀. Ẹ jẹ́ àwọn gbà tá a wá débẹ̀ làwa bá a pé à bí ìyá rẹ ò bá ti ṣẹ̀sìn Islam, kò pa. Bí bàbá rẹ ò bá ti ṣẹ̀sìn Islam, sá fún un, má bàa ṣe. Tó bá jẹ́ ẹ̀gbọ́n rẹ ni ò bá ti ṣe Islam, ẹ̀gbọ́n rẹ ẹ gbọ́dọ̀ jọ ṣe. Ẹni tó bá ti wá ń ṣe Islam tẹ́lẹ̀, tó bá lóun ò ṣe mọ́, ẹ pa. Allah ó nílé, níbo nílé ẹ wà? Mọ́kà. Oye ibì kankan tó wà ní Kùránì tó sọ pé bó tilẹ̀ òun kó rí o, gbogbo ilé ayé yányán òkùnkùn ni, Mọ́kà nìkan nílẹ̀ mọ́lẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n ṣe mọ̀ pé nínú nǹkan tí ẹ kọ́ wa ni pé ẹ máa ń fẹ́ kí àwọn ọmọ tẹ́ ẹ bá bí ká ní ọpọlọ. Ọpọlọ yìí la wá gbé kalẹ̀ pé ẹ tiẹ̀ dúró. Gbogbo tí wọ́n kà kalẹ̀ yìí, àṣà àti ṣé wa gan táwọn ìyá wa fi kọ́ wa tí mo kà kalẹ̀ yìí gan dáa jùlọ.
Ó ló wà.
Ẹhẹ́n, àwọn tí máa lọ bẹ̀, wọ́n máa fi hàn yín pé àṣà àti ìṣe wa yìí gan dáa ju gbogbo kíní yìí lọ. Tó bá wá rí bẹ́ẹ̀, ó dẹ̀ já wòwò, ó dà kí ni àṣà àti ìṣe àwọn ará Mọ́kà yìí? Ibi tó bí wa nú gẹ́gẹ́ ni. Ó dà, kí ni àṣà àti ìṣe àwọn ará Mọ́kà yìí kó tó di pé Muhammad gbé Islam dé? Lábá rí i pé ẹ ká kírun, wọ́n ti ń kírun tẹ́lẹ̀, wọ́n ti ń ṣàlùwàlá, wọ́n ti ń ta àwọn gẹ́gẹ́, wọ́n ti ń yọ ọ̀rọ̀ kiri káàkiri bá, wọ́n ti ń pẹran, wọ́n ti gbogbo táwọn ẹlẹ́bọ àná ń ṣe gangan.
Náà ń ṣe lónìí àwọn pé àṣẹ àti àṣìṣe wọn ni wọ́n kùn lọ́dà náà pè ní Islam fún wa. Tó bá rí bẹ́ẹ̀, àfi ká tètè táwọn èèyàn jí. So wọ́n á wá gbé Kùránì jáde fún yín sìn, bẹ̀rẹ̀ látòrí òbí, gbogbo ẹ̀ lẹ́ máa rí ní kọ̀ọ̀kan èjèèjì tẹ́yìn fúnra yóò fowó ara ẹ̀ kódà ẹ̀ lè kọ́ pamọ́ tẹ́tù béèrè lọ́wọ́ àwọn àfààyàn ìyá wa ancestors.
Èmi lè tí Mo ti tẹ̀lé yín tipẹ́.
Ẹ bá fún wọn Kùránì.
Gbogbo nǹkan tẹ́ fẹ́ padà sí yẹn, mo ti gbọ́ many many látọ̀dọ̀ yín. Mi rò pé ó need ẹ má dára yín láàmú.
Kí ló wá dé tẹ́ wá ń béèrè ibi tó wà tẹ́lẹ̀?
No, ah, ẹ mọ̀ ẹ náà lẹ ní ẹ̀kọ́ ni nà, èèyàn gbọ́dọ̀ béèrè, èèyàn gbọ́dọ̀ béèrè.
Ìyá, nǹkan tó ṣe ni pé mo ti fẹ́ sọ̀rọ̀ láì tẹ̀kan yín sáré fi kó gbogbo àwọn béèrè tẹ́ béèrè. So ìyá mi àṣẹṣọ, wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tó pọ̀.
Yes, sir.
Ó dẹ̀ níbi dẹ́dùn pé iná sọ pé ẹ máa darapọ̀ mọ́ wa. So nǹkan tó jẹ́ kókó ń bẹ̀ ni wípé orí íńtánẹ́ẹ̀tì lẹ́wà láyé ti ríyàn tó gbọ́ níbi pé ó lè open TikTok, tó ti mọ̀ tó ti mọ̀ sí torí pé ẹ̀yin náà máa ti rí àwọn nǹkan kan tó pọ̀ tẹ́ máa bá a pàdé lórí íńtánẹ́ẹ̀tì. So gbogbo nǹkan tá a sọ fún yín bíbá a fi Ọlọ́run búra, gbogbo ogun ra pé ṣe ìjà ẹ̀sìn o. Ètò láyé bá mú tẹ̀jọ́, ètò láyé bá mú tò. So gbogbo nǹkan tá a sọ fún yín bíbá, òótọ́ ni la gbé dání, kì í ṣe ìjà ẹ̀sìn. Ẹ bèrè pé ìjà ẹ̀sìn, èrè kí la fẹ́ gbà mẹ́tọ́ pé àbájẹ́ ìjà ẹ̀sìn ni? Èrè ta tí wọ́n fẹ́ fún wa lówó bẹ́ẹ̀ ni, àbí kí lọ́kàn wà pẹ̀lú ẹni tó bá bẹ́ẹ̀ ṣe wà yìí? Tẹ́ bá múra bíi China kọ̀ọ̀kan mi, tẹ́ bá ń ṣèṣe China kọ̀ọ̀kan mi, tẹ́ bá jẹ́ India, tẹ́ ẹ̀ wọṣọ India, tẹ́ ẹ̀ ń sọ èdè India kọ̀ọ̀kan mi, bí bá jẹ́ ọmọ Yorùbá kọ̀ọ̀kan mi. Ṣùgbọ́n nǹkan tí ẹ̀sìn mùsùlùmí gbé wá fúnlẹ̀ Yorùbá, wọ́n fẹ́ fi ba iye wa jẹ́ ni o. Ó lè mọ̀ kan ẹ̀yin lónìí o, ṣùgbọ́n àwọn ọmọ yín, ọmọ tọmọ yín máa bí, ọmọ tọmọ ọmọ ọmọ yín máa bí, ìgbà tí yóò jẹlẹ̀ nímọ̀ o. Wọ́n wá fi ẹ̀sìn mùsùlùmí ṣe láwọn bàbá wa tán gba ẹ̀sìn yẹn, wọn ò ní, wọn ò mọ ọ̀tún o, wọn ò dẹ̀ mọ̀ bó ṣe rí leléyìí o, wọn ò dẹ̀ ní opportunity táwa ní láti kóra wa jọ láti rìnrìn àjò káàkiri. Tẹ́rọ̀ mi yé yín? Ṣé rí, tẹ́ bá jẹ́ mùsùlùmí, tẹ́ sì bí ọmọ, àwọn ọmọ yẹn gbà pé ẹ ra ọjọ́ ọkú fún wọn ni. Àwọn ọmọ yẹn, nígbà tẹ́ ẹ ra ọjọ́ ọkú fún wọn ní ẹ̀sìn mùsùlùmí ṣe jẹ́. Ṣé rí gbogbo àwọn àfáà tẹ́ rí yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n mọ òótọ́. Òmíì ni wọ́n, nítorí pé ó ti wéṣì ọ̀pọ̀lọpọ̀ ọdún lè kéwé, bí wọ́n máa ń sọ pé òun tóun tó 30 years lè kéwú, sí kò wá fi lè kéwú lẹ̀ ni, nítorí nǹkan tí wọ́n jẹ ó ní wọ́n ń ba. So nǹkan tí wọ́n jẹ ní lójú wọ́n fẹ́ bà nǹkan tí tá a jẹ wọ́n fẹ́ bàjẹ́. Ṣé rí àlá tẹ́ ẹ ṣe rí yẹn? Àlá, ẹ rí pé àlá ní èèwọ̀, ó ní kẹ́ mọ́ jẹlẹ́dẹ̀, ó ní kẹ́ mọ́ jájá. Ọlọ́run ọba Olódùmarè kò ní èèwọ̀, kò dẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ìwà tẹ́ bá wù. Ṣé ń gbọ́rọ̀ mi? Ṣé ń gbọ́rọ̀ mi? Ọmọlúàbí lolódùmarè sọ fún wa ká mọ̀ wọ ọmọlúàbí, ká jẹ́ máa ṣe, ká máa pọ̀ òfin ìlú wa, ká máa pa mọ́. Kò sí nǹkan tó kan Olódùmarè ní gbogbo nǹkan tó máa ń sọ yẹn. So gbogbo ọ̀rọ̀ tó ń pa pátápátá, wọn fi báyé wa jẹ́ ni o. Kí ẹni tó dáyé dọ̀run kó ní kó máa pa èèyàn. Ẹ̀yin náà ìwà àwọn ayé àkùnrin láti máa kàn bíbáyìí náà. Inú mọ́jọ báyìí náà ṣẹ̀ mọ́ gbọ́ wa. Ọmọ ní pé títí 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 tí aláàfin ọgbà yóò kó máa pa èèyàn. Ọmọ yín tẹ́ bí tẹ́ ẹ ṣe wàhálà lé lórí, tẹ́ ẹ rán lọ lé kéwú, nítorí pé èèyàn wá ṣe ẹ̀sìn mùsùlùmí dáadáa, àbí nítorí pé ẹ̀sìn mùsùlùmí mọ́, wọ́n ní kọ́ ọmọ yẹn kọ́ mọ́ bá yín sọ̀rọ̀ mọ́, kọ́mọ kọ́ àtẹ bá kú kọ́mọ débi òkú yín. Ẹ̀yin náà gbọ́rọ̀ yẹn náà. Sẹ́yìn tó dọ̀rùn àtayé só lè máa sọ̀rọ̀ ọ̀rọ̀ bá yẹn? So onílẹ̀ Yorùbá dènà wo ní gbogbo orúkọ bá yẹn, tẹ́ bá wo nǹkan tó ń sọ yẹn, tako làákàyè bọ́, nítorí nǹkan tí wọ́n jẹ. Sẹ́ni gbogbo àwọn tó gba ẹ̀sìn yẹn pátápátá, kò sí ẹpẹ́ láti gbàtà ṣe program òjè kẹ́mi ẹ̀sìn sọ̀rọ̀. Wọ́n mọ̀ pé nǹkan tó wà nù Kùránì, téèyàn 10 bá kà á, tó bá kà á, téèyàn 10 bá gbọ́, nínú èèyàn 10 yẹn, èèyàn mẹ́jọ séèyàn márùn yóò fi ẹ̀sìn mùsùlùmí lẹ̀. Ìkọ́ kò sí èyí tó máa gbọ́rọ̀ àwọn ọ̀rọ̀ yẹn tí ò ní bẹ̀rù náà pé
Àwọn náà ṣe pé wọlé lálẹ́, mo ti ń wà pẹ̀lú yín tipẹ́. Kó má yẹ kó máa jọjọ́ iwájú because àwọn èèyàn ti convert tán o.
So ìyá mi Kèé ṣe ìjẹsìn o. Wọ́n fẹ́ báyé ilẹ̀ Yorùbá jẹ́. Egypt, ní Morocco, ní Tunisia, gbogbo àwọn dúdú bíi tiyín, bíi tèmi àti lọ́wọ́ à ń bẹ́ o. Ọgbọ́n ìgbẹ́ o, wọ́n ẹ̀ níbi tán lè dé bẹ́ẹ̀ bẹ́ẹ̀ náà nílẹ̀ Egypt náà, bẹ́ẹ̀ ní Tunisia náà. Tí àwa ìbá ti lọ tán, tó ti di ọdún ní thousand, 2,000, 3,000 years, àwọn dúdú tó bá kù, wọ́n ṣe máa ṣe bẹ́ẹ̀ fún wọn ní nìyẹn. Wọ́n ń pa wọ́n tún báyìí sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Sudan, wọ́n ń pa wọ́n lọ́wọ́ ní time kan bẹ́tẹ̀ pé ẹ̀hẹ́n iná ìwúrú nǹkan báyẹn. Ṣé rí ẹ̀sìn mùsùlùmí, tẹ́ bá ti gbẹ̀ ẹ̀sìn mùsùlùmí, the next time máa ṣe ni pé gbogbo nǹkan tẹ́lẹ̀ fi jẹ́yàn, tẹ́lẹ̀ fi ní agbára láyé, gbogbo ẹ̀ lẹ́ máa sọ́lẹ̀. Nǹkan tẹ́lẹ̀, gbogbo tí ogun bá dé, tẹ́lẹ̀ fi ja ogun, gbogbo ẹ̀ ní ẹ̀sìn yẹn máa takò. Tẹ́ bá ti wá takò tó ń wàá sọ yín dẹ̀yìn yẹpẹrẹ, èyí yẹpẹrẹ tó wá sọ yín dẹ̀yìn, the next ni pé wọ́n máa pa yín lókù. Tí ó bá dẹ́ sí ẹ̀sìn, ẹ máa ní agbára.
Nǹkan mo tún fẹ́ béèrè, mo tún ní ìbéèrè kan sà, ẹ má bínú.
Ẹ jẹ́ fi fọ́rọ̀ Bàbá ìyá mi, ẹ jẹ́ fi fọ́rọ̀ tí
Èèyàn kan mo ẹnìkan lẹ́nu.
Ṣé òrìṣà, ẹ hold on, ẹ jẹ́ kán sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ hold on, màmá ẹgbọ́n.
Mo tún rí kinní kan lórí péjì ẹnìkan lẹ́nu, mi ní dárúkọ èèyàn o. Wọ́n ní MS bàbá, wọ́n níyàwó wọn borí pé Islam níyàwó wọn. Ẹ jọ̀ọ́, ẹ tàn mọ́lẹ̀ síbẹ̀ yẹn fún gbogbo ayé.
Ms bàbá èwo? Ṣé ms bàbá tí wàá bí àbí?
Ẹ ṣe mọ̀ pé mùsùlùmí ni ms tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣá?
Ayé network ò ní da òun.
Màmá mi alájà.
Hello.
Ṣe mọ̀ pé
Hello.
Ancestor, on a short note, kò sí ọ̀kan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Hello.
Àwọn people yẹn, ìyá mi máa gbọ́.
Ẹ tiẹ̀ ní sùúrù.
Àtàmú àtàmú wọn sọ. Ṣé ń gbọ́ mi?
Ẹ ní sùúrù. Ẹnu màmí ṣe ẹnu èèyàn tí ẹ máa gbọ́, ẹnu èèyàn tí ẹ ti lè gbọ́rù nǹkan báyẹn, èèyàn mẹ́ta péré ni. Àkọ́kọ́ ni bó tẹ́ bá mọ ìyá tó bí ms bàbá, tó bá jóun ló sọrú ẹ̀ fún yín, ẹ lè má jiyàn.
Tẹ́ ẹ bá mọ àbúrò ms bàbá àtàjọjọ́ ọmọ ọ̀yọ́ ọmọ bàbá, tó bá jẹ́ òun ló sọrú ẹ̀ fún yín, ẹ lè má jiyàn. Oye ẹlẹ́ẹ̀kẹta, tẹ́ ẹ bá mọ bàbá tó bí ms bàbá, tó bá jẹ́ òun ló sọ fún ẹ̀ fún yín pé, "Ah, ọmọ mi ms bàbá tó wà lọ́la yẹn, ìyàwó ẹ̀ bó ṣe rí rè," irú ta ló lè sọrú yẹn nípa personal? Ẹ mọ̀ pé personal life, personal case èèyàn ni ẹ gbé jáde yìí nìsín. So which is kí ni insurance tí ẹ lè fi gbárù nǹkan báyẹn gbọ́ bó ṣe jìnnà tó yẹn tálẹ́ nìyẹn? Àti pé péjì wo ni ẹ jẹ́ àrí ẹjọ́?
Ah, allegedly o, mi mọ fẹ́ tiẹ̀ o, mi fẹ́ wàhálà.
Ẹ bàbá mi tó láyé, kì í ṣọ̀rọ̀ tó ṣe kínní, àwọn tó kàn ń wí àtàmọ́ àtàmọ́ náà ni.
Ẹ kọ́ lè mọ̀ náà nípa àtàmọ́ àtàmọ́ ni.
Ẹ máa gbọ́ Àkàmọ́yé nǹkan náà tó ti sọ, gbogbo wa náà ta wà ń bì. So àwọn ló mọ problem tí wọn nìyẹn, so kò sí ọ̀kan tó jọ mọ́ bẹ́ẹ̀.
Èní ni mo gbọ́ o,
And ẹ máa gbọ́, ẹ máa gbọ́, tẹ bá gbọ́ ẹ̀mẹ̀ dáadáa, ẹ mọ̀ wípé ìdílé typical mùsùlùmí ni wọ́n ti jáde. Even majority wa tó wà níbí, bàbá wa ètò láyé gan, ẹ máa gbọ́ ẹ̀hẹ́. So pé gbogbo nǹkan tó ń sọ yẹn, ẹ bàbá ẹ̀ mùsùlùmí, kìíní mùsùlùmí, we are all from Muslim home and we are not denying that. So àwọn ló mọ ìṣòro tó dé bá ayé wọn, so wọ́n kàn fẹ́ sọ yẹn náà ni.
Ok o, kò burú o.
Sẹ́ni wọ́n pe kíní kan ní colonization, ipe wọ́n fún yàn lómìnira, pé lọ fún ìlú kan lómìnira. Ẹ̀sìn ni wọ́n máa fi fún yàn lómìnira. Sẹ́ni kókó lè kógun jà yín, ipa àwọn fẹ́ colonize yín, wọ́n lè kọ́kọ́ gbé ẹ̀sìn wá ná. Tó bá ti wá gbé ẹ̀sìn yẹn wá, ẹ gbogbo yín ẹ̀ ti dẹ̀yìn yẹpẹrẹ, ẹ gbogbo kan tẹ ẹ ní ẹ̀ ti dànù, ẹ ní agbára kankan. The next ni pé wọ́n máa náà fẹ́ colonize yín, wọ́n máa kógun jà yín. Kò sẹ́ni tán colonize ní pẹ̀lú ẹ̀rín àtayọ̀ rí. Ṣé ń gbọ́dọ̀ mi? Ẹni tó bá colonize pẹ̀lú ẹ̀rín àtayọ̀, òkú ẹrú lọ́wọ́ àwọn fún ní ìwé ẹrú rẹ̀ ni. Bí British ṣe colonize Nàìjíríà, ó ní iye bárẹ̀ tí ń lọ sílẹ̀ British tá a bá wà nílùú wa. Ẹ bá rí pé Tinubu fẹ́ jẹ president, á ṣe lọ sí British kó lọ gba, kó lọ sọ nǹkan tí ó ṣe fún Nàìjíríà. Àwọn ni wọ́n kọ nǹkan tí ó ṣe fún wa, àwọn ni wọ́n kọ fún. Ṣé àwọn èṣe èèyàn ní? Ṣé Ọlọ́run ọba tó lódùmarè, ṣé kò fẹ́ràn àwa ni ló fi wá kó wọ́n fi ẹ̀sìn, wọ́n fi kó wa sí abẹ́ àwọn èèyàn funfun? Wọ́n máa ń fi ẹ̀sìn, wọ́n máa ń fi ba èèyàn jẹ́ ni o.
Ẹ ti rí níbi à ń lọ Mẹ́kà yẹn ni mo kéré náà ń gbà yẹn tí mo ti wò pé, ah, ah, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní a máa torí mo lọ Mẹ́kà, mo lọ hajj, ibẹ̀ ni mo ti ọkàn mi ti ń takò pé kí ló ń ṣẹlẹ̀. Ṣáà pẹ̀lú mi? Hello?
À ń gbádùn yín, à ń gbádùn yín. Òkúta òkúta tẹ́ kò ní gan ni ó gan làlá.
Ibi tí ọkàn mi ti ń Ibi tí ọkàn mi ti ń takò ọ̀rọ̀, àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ni pé ìgbà tí wọ́n ń sọ pé Kábà yẹn, Ọlọ́run wà ń bẹ̀.
Òkúta tẹ́ kò.
Tó ń rárí mi ṣe lọ ní gbogbo ọmọ yẹn ti ń rú mi lójú. Mo wá dúpẹ́ pé mi náà mo lè débẹ̀, ṣóyè yín? But síbẹ̀síbẹ̀ ó rú mi lójú náà. So since ẹ ti bẹ̀rẹ̀ program yìí, mo máa ń always tẹ̀lé yín. Ọdún yẹn kọ́ ni mo tó kọ́ rí program yìí, má fọ Fọlá or whatever. Bàbá kan wọ́n máa ń repost àwọn program tẹ̀ bá ṣe. Má fọ something like that.
Ancestor wa ni.
Ọdún ẹ̀ ni mo ti kọ́kọ́ wọlé sọ́dọ̀ yín pé, ah, àwọn wo tún rè? Since then mo ti kíní yẹn, ah, in fact mi ní parọ́ fún yín, ẹ piss me off torí mi ò ọkàn mi ò, ah, ó touch mi pé kí ló ń ṣẹlẹ̀ gangan. So I don't understand. Mo ṣe pé jọ̀kọ̀jọ̀kọ̀ tí bá less busy, mo máa join the program yìí. Mo fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan gangan níbí, because nǹkan tó ẹ̀ ń ṣe yìí, tí ẹ bá mọ̀, ó ti lọ fà gan o. Ó ti lọ fà gan.
Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣeun, ẹ ṣeun, bàbá alájà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bí yín ní question kan mà. Tí wọ́n bá ń dún bú èèyàn, tí àwọn agbésùnmọ̀mí tí wọ́n bá ń dún bú èèyàn, wọ́n á máa ṣe Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
Kò sí nǹkan tó ń jẹ́ àlá sí gidi ní àlá. Gbogbo àwọn Christian ẹ̀sìn mọ́kùnrin mùsùlùmí lọ́jọ́ Christianity, àwọn èèyàn náà colonization ni wọ́n. Kò sí nǹkan tó wà ní Kùránì tó sì ní Bíbélì o. Ẹ pa ara yín, ẹ ṣòwò ẹrú, ẹ jóná, ẹ kọ bìrẹ́ nípa Ọlọ́run tó dá ayé àtọ̀run, kí tó dá àwọn kan ní ẹrú. Nígbà wọn pẹ̀lú lọ fẹ́ dá wọn, kí tó dá bẹ́ẹ̀, kí tó fún lẹ́sìpò tán wà ní ọ̀dọ̀ rẹ̀ bẹ́ẹ̀ yẹn, kó máa bá wọn pín ẹrú wípé tí ẹrú bá dọ́dọ̀ yín o, tẹ́ bá ti fẹ́ yàwó, ọmọ tó bá bí, ẹ lè fọkọ́lẹ̀ kẹ́ mú yàwó àtọmọ. Wọn tó bá lè bá fẹ́ yàwó fún ẹ, mú yàwó rẹ̀, ẹ fọ ẹ mú irú àwọn ọ̀rọ̀ yẹn, àwọn ọ̀rọ̀ tó takò làákàyè. Ṣé ẹrú yẹn, ṣé kò lẹ́lẹ́dàá? Kò ṣe ṣèyàn ló dáa? So àwọn ọ̀dẹ́ ní gbogbo nǹkan yẹn then nílẹ̀ Yorùbá gan, tó máa nígbà àwọn bàbá yín kan náà sówó ẹrú, nǹkan táwọn bàbá ń pè lówó ẹrú yàtọ̀ o. Òwò ẹrú ó yàtọ̀ sí nǹkan táwọn òyìnbó gbé wa o. Ẹrú kíkó nílẹ̀ Yorùbá ó yàtọ̀. Nígbà tí wọ́n bá lọ ṣe èyí lọ sin gbà, èyí lọ sìn yẹn ní ẹni tí ò ní nǹkan yóò lọ bẹ́ni tó ní ọ̀dẹ̀ sí wọn. Ẹ máa ṣe fún wọn pé ẹ máa host wa táwọn bàbá wa bá ráyè, ẹ máa host wa. Àwọn èèyàn tó tún jẹ́ follower yín náà, mo dúpẹ́ ní follower tó pọ̀ jẹ́, wọ́n máa tún kú òyìn tù sílẹ̀ àrùn ọpọlọ. Ṣẹ́ rí ìran Yorùbá, a gbọ́dọ̀ kúrò lóko ẹrú.
Bàbá àṣẹ òrìṣà, ẹ jọ̀ọ́, kọ́ tiẹ̀ kọ́ tiẹ̀ wá.
Tá a bá fi lè ṣe Wọ́n bọ̀ ẹ̀hẹ́n, tá a bá fi lè ṣe, èmi tẹ̀ ti follow wọn. Tá a bá fi lè ṣe ní time wà yìí, àwọn ọmọ tá a bí ẹ̀yẹ wò kó ẹrú ni wọ́n wà o.
Ẹ ṣé.
Gbogbo ọ̀nà tẹ́ bá lè gbà sẹ́ni kì í ṣe ìjà bẹ́ẹ̀ sọ pé peace yín ọ̀fun yín bẹ́ẹ̀ pọ̀lọpọ̀ náà wà peace off. Tí nǹkan tá a máa ṣe ni pé ẹ sáà máa ń send ètò wa sí wọn. Tẹ́ bá ti ráyè, ẹ invite wa. Bàbá ms, bàbá ẹ follow wọn, ẹ DM wọn. Ní ẹ bá wà SBC, a máa lo page yín. Àwọn èèyàn a gbọ́dọ̀ gbalẹ̀ Yorùbá lẹ́kọ̀ọ́ lòkó ẹrú. Àwa náà ayé àtúnwálẹ̀ sàwa náà ó tó ayé wá wà gbádùn ayé yìí. À ní kú sóko ẹrú, ìran Yorùbá ò ní kú sóko ẹrú. Gbogbo àgbáyé pápátá wọn ti ń ṣe kíní yìí o, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan o.
Gbogbo nǹkan tá à ń ṣe láti joy, it's like we are wasting time, àbí? I don't understand.
Alájà, ẹ ṣe màmá mi, ó dẹ̀ máa dúnbú èèyàn.
Ẹ jọ mà, tí ó bá jẹ́ wípé Allahu Akbar ní agbára, kí ló dé tí ò sọ àrá pa àwọn tí wọ́n fi orúkọ
Ó ti kọ́kọ́ bá wa pa wọ́n dànù náà. I don't understand.
Ṣé tí èèyàn bẹ́ ṣe wà yìí, téèyàn bá impersonate yín, tó lo orúkọ yín, tó forúkọ yín hu ìwà tí ò dáa, màmá mi, ṣe máa wọ ẹni yẹn níran ni?
Ó ti o.
Tẹ́ ẹ̀ ní sùn ẹ̀ ní.
Kò dẹ̀ lágbára.
Màmá mi, ṣe é mọ ẹ̀mí tí wọ́n ti fi Allahu Akbar tí wọ́n ti tó Tó ti fi dú?
Wọ́n ti fi dú.
Màmá mi, ẹ jókòó, ẹ̀yin náà, ẹ̀rọ abiyamọ ní yín, ẹ kàn jókòó kẹkọ̀ọ́ rówó.
Ẹ mọ̀ pẹ̀lú ìlú wa yìí, kọ́ lọ́n ṣàánú ni à ń rò ó, kí la fẹ́ ṣe?
Ẹ wo ẹ màmá Ẹ wo ìlú tó ti ń lo tí Lárúbáwá ti gbilẹ̀, Iran, Iraq, Lebanon, Yemen.
À ń rò.
Màmá mi, ẹ sọ ìlú tí Lárúbáwá ti gbilẹ̀, tí Islam ti gbilẹ̀, tí wọ́n ní àlàáfíà lẹ́nìí.
Kò sí o.
Ẹ wo North ibẹ̀ yẹn, màmá mi, ẹ wo bí àwọn onílẹ̀, àwọn tó jẹ́ pé bàbá ńlá wọn ló nílẹ̀, ẹ wo bí wọ́n ṣe ń ṣe ẹrú lábẹ́ Fúlàní in the name of Allah. Allah náà fi bà tiwọn jẹ́ o. Allah ni àwọn Fúlàní fi bà tàwọn Haúsá jẹ́ o. Màmá mi, obìnrin ni yín, ades as smart.
Wọ́n dẹ̀ gba ẹ̀sìn
Màmá mi, àwọn obìnrin are smart. Tẹ́rí ẹ kò sí nǹkan kan pẹ̀lú àwọn nǹkan tẹ́ ń gbọ́ ẹ. Màmá mi, èmi tẹ́ ń wò yìí, Christian lèmi náà fún 35 years. Nínú ẹbí mi, mo tán ti kọ̀ mí, mi ò dẹ̀ rán wọn. Mi àgbàlagbà ni mí, mi ò rán wọn. Èmi mi ò ṣẹ̀sìn mọ́, kò dẹ̀ sọ́mọ kan tó máa tara mi jáde nínú lórí ti tèmi. Ìran rere ti bẹ̀rẹ̀, kò sẹ́ni tó lè kó àwọn ọmọ mi ní oko ẹrú ẹ̀sìn mọ́. Mo ti bọ́, ìran tèmi dẹ̀ tó ti bọ́. Ẹni tó bá fẹ́, good for you. Bó o bá fẹ́, ṣùgbọ́n mo mọ Ọlọ́run Olódùmarè, mo mọ̀ pé Ọlọ́run wà. Gbogbo wa la mọ̀ pé Ọlọ́run wà. Màá jí, màá bẹ́lẹ́dá mi sọ̀rọ̀, màá dúpẹ́ lọ́wọ́ ìṣẹ̀dá mi. Kò sẹ́ni tó mọ̀ tó wà níbàyí tí ò mọ̀ pé Ọlọ́run wà nínú wa. Á ṣí èrè nìyàn ló máa rò pé ló máa mọ̀ pé ló máa sọ pé kò sọ Ọlọ́run. Ṣùgbọ́n Ọlọ́run tó wá gbé fún wa, màmá mi, kì í ṣe Ọlọ́run gidi. Idol ìlú wọn náà package fún wa tẹ́ ẹ̀ ń bá wọn bọ.
Ẹ à ṣe mọ̀ pé nǹkan tá a bá là ń ṣe.
Mo mọ̀, mo mọ̀.
Ẹ jọ, ẹ má bínú, màmí, ìyá wa Alájà Fọláṣadé.
Àwọn kan tí ń bú mi ń sàlẹ̀ bí wọ́n ní àlejò
Ẹ jẹ́
Ẹ overlook ẹ overlook ẹ overlook ẹ mà.
Fọlá Àlejò Fọláṣadé, ẹ ṣé o.
Ìyá wa.
Big Adébáyọ̀, thank you.
Ìyá wa, ṣé ẹ ń gbọ́ mi?
Mo ń gbọ́ yín, sir.
Ẹ jẹ́ kí n tú àṣírí díẹ̀ fún yín lónìí.
Yes, sir.
Ṣe rí Islam, business. Kí là ń pè ní business? Òun náà ni nǹkan tí a ṣètò ẹ̀ kalẹ̀ tí ó máa gbé owó wá tó wò gbọ́dọ̀ stop ń bẹ̀ nígbà kan. Ẹni nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé, ṣe rí the biggest world business tó lówó lórí jù ní world lónìí tá à ń sọ̀rọ̀ yìí, Under Islam ni wọ́n ti ń gbé jáde.
Hajj.
So tí a bá wà nínú ìlú kan, a gbọ́dọ̀ expect pé lágbájá ni ó gbà yín, bóyá ẹ̀ ń wojú alágbára kan àbó olóṣèlú kan pé àwọn náà máa gbà wá. Wọn lè gbà yín o, torí ẹni tó ń wò lọ́wọ́lọ́wọ́ yẹn, ó lè wà impact nínú àwọn tí wọ́n jọ ń pín owó ẹ̀. Ṣe é mọ bówó ẹ̀ ṣe máa ń wọlé mà?
Kò yé mi.
Mẹ́ta ni. Àkọ́kọ́ ni pé a ní Muslim state, a ní Islam state, àwa ní Islam country, a ní Muslim country. Ṣẹ́rí state tó bá jẹ́ mùsùlùmí ni wọ́n, wọn ò tí ì lo ṣẹ̀ríà, wọn ò tí ì gba ṣẹ̀ríà, àwọn la máa ń pè ní Muslim state. Ṣùgbọ́n tó bá ti gba ṣẹ̀ríà, wọ́n máa di Islam state.
State.
Ṣẹ́rí ibi tó bá ti jẹ́ pé Muslim state ni, irú wọn yẹn, wọ́n sì máa wọlé, wọ́n máa jáde, wọ́n máa kidnap wọn. Owó tí wọ́n bá ń gbà yẹn, wọ́n láwọn tó ń rà bọ́n, tó ń ṣe kíní fún wọn lọ́ndà Islam náà ni ọ̀gá wọn pátápátá àti àwọn arábù yìí ló ti wá náà ti ń bọ̀ wá o. Òye. So wẹ́rẹ́wẹ́rẹ́ tó má ti jẹ́ kẹ́ gba ṣẹ̀ríà yẹn, àkọ́kọ́ ni pé gbogbo ẹ̀yin ọmọ ìlú ti dáràn. Kí lọ́nà tẹ́ gbà dáràn ni pé ẹ ní kò ní sísinmi. Bí wọn ò bá jí yín gbé, wọn ò máa pààyàn. Bí wọn bá pààyàn, òye báyẹn, wọn ò máa gbé ntágbára yín ò ká, wọn gbélé yín lọ́rùn. Ṣẹ́rí gbogbo 30 million, 60 million, 100 million tó ń gbà níbi kidnapping yẹn, àwọn bandits kan ló ń ná o. Wọ́n ń deliver rẹ̀ fáwọn ọ̀gá wọn nínú Islam ni o. Ìyẹn nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì, ṣẹ́rí ìlú tó bá ti jẹ́ Islam, ìlú tó bá ti jẹ́ pé wọ́n ti gba ṣẹ̀ríà, state tó bá ti gba ṣẹ̀ríà, irú Kánò, àwọn kìíní yẹn, ẹ rí i pé gbogbo àwọn tó máa jó lórí ń bẹ̀ kò ní jẹ́ ìran yẹn, kò ní jẹ́ ìran state yẹn. Wọ́n máa yan àwọn èèyàn wá jó lórí fún wọn ni. Ariwo tá à ń pa yìí lónìí, ẹ̀yin bẹ́ẹ̀ ṣe wáyé nílé ẹ nídìílé, bóyá òye kan wà tán jẹ nínú ìdílé yín àbí kíní kan, tí wọ́n bá ti gbà sílámù, kò sí kẹ́ ẹ wá nídìílé ọba, ọba parun lórí ìjọ tán gbà sílámù yẹn ni, torí pé ọba yẹn gan máa pa ni. Now ìran yẹn á parẹ́ síbẹ̀. Ìsìlámù yẹn, ṣé wá ní gbogbo àwọn tó máa ń jọ lórí yẹn, wọ́n máa gba percentage direct salary láti Saudi ni. Oye, torí pé ìlú wọn ti jẹ́ ìlú ṣẹ̀ríà, ibi tẹ́ ti máa mọ̀ rí. Ṣé rí ariwo tá à ń pa yìí, Islam jẹ́ kíní kan tó ṣe pé gbogbo àwọn alágbára ò ní fẹ́ kó wó, torí bẹ́ẹ̀ ni wọ́n ti ń lówó tó tóbi jù. Yàtọ̀ sí pé gbogbo tí wọ́n gbé síbẹ̀ yẹn, tradition ni wọ́n palẹ̀ mọ́ ẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n ní tí wọ́n palẹ̀ mọ́ sí under Islam yẹn, rí i pé tẹ́ bá ka ìwé yẹn dáadáa, ìwé yẹn ni ó bá kí gbogbo tí ń jẹ́ràn atrocities àti Boko Haram.
Àti bandit yìí àti everything, gbogbo tí ó cover àwọn pápátá, kò sí ìtẹ́ ẹ máa wá tẹ́ ẹ ní bánu Bíbélì àti Quran. Ló fi jẹ́ pé tí wọ́n bá ń pààyàn, wọ́n máa ṣe Allahu Akbar, torí pé Allahu Akbar yẹn níṣẹ́ tó ń ṣe nínú fídíò pípààyàn yẹn. Ṣé mo iṣẹ́ tó ń ṣe? Òun ni pé ẹ ní rí wọn bíi thug, ẹ rí wọn bíi pé wọ́n ń jàfẹ́sìn.
Bí pé wọ́n ń ṣe nǹkan gidi.
Ó yẹ mẹ́, Allahu Akbar tí wọ́n ń ṣe yẹn ni mùsùlùmí ni ó fi máa rí tó bá ti ẹ mọ̀ pé òun ti kà nínú ìwé ẹ̀ tẹ́lẹ̀ pé ẹ lè pààyàn tí ó bá ṣe Islam. Ó yẹ mẹ́, bí wọ́n bá ṣe wá ń pààyàn tó ń ṣe Allahu Akbar yẹn, inú mùsùlùmí á máa wá dùn pé wọ́n ń ṣe jihad níṣẹ́ mọ̀ pé ìwé yẹn ti convince wọn already. So la fi ń sọ fún wa pé kí gbogbo ọmọ Yorùbá ó tají, ká tètè padà nínú tó lè. Ẹ jẹ́ kí n já yín sí nǹkan kan. Ní ọdún tó kọjá, wọ́n ní àwọn tó lọ sí Hajj láti apá bí apá wa Yorùbá ń bí yóò pọ̀. Wọ́n dẹ̀ wá láti Saudi. Ẹ gbọ́ mi yé dáadáa. Wọ́n ní àwọn bàbá wa ti sọ̀rọ̀ tán. Àwọn bàbá wa ní ẹni tó tiró wọlé, eégún tó tiró jáde.
Ló jáde.
Ẹ gbọ́dọ̀ yẹn tani ò mọ̀ pé ẹni tó wọlé náà ló gbé eégún tó tiró tó jáde. Àwọn Saudi wá láti Saudi. Ẹ wòye èèyàn tó lọ Mọ́kà. Àwọn Saudi wá láti Saudi, wọ́n dẹ̀ wá sọ́dọ̀ ìkànnù àwọn ọba wa ń bíbáyìí tó dẹ̀ gbà wọ́n lálejò. Wọ́n interrogate ẹ pé kí ló dé àwọn èèyàn táwọn máa ń retí ní àjì pé kò pọ̀ tó yẹ tó máa ń wá lọ́dọọdún. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé ojú wọn ká wa bí ó tá a bá ní ẹwùjọ́ tí wọ́n ti ń dẹ wá bọ̀, ẹwògbà tí wọ́n tún wá dìde yìí, bá a ṣe ń fa lọ, ìyá lè máa fa lọ bẹ́ẹ̀. Tá a bá tètè kọ́ńkà wọn lásìkò wa, ó lè jọ́ ọmọ wa kẹta ni wọ́n máa gbé ni wọ́n á wèsì ẹ̀ dànù. Mo ka news kan bíbá ọkọ àtìyàwó, ìjọ́ kejì ìjọ́ tó ń ṣe wedding náà gbé wọn, àwọn ọmọ kékèké. Wọ́n làwọn fẹ́ gba 50 million, àwọn family wọn fi 20 million bẹ̀ wọ́n, wọ́n gba 20 million, wọ́n fi ìyàwó lẹ̀, wọ́n dẹ̀ pa ọkọ. Ṣé ẹ rò pé n tàn sọ yìí, ọ̀nà tí wọ́n ń gbà generate world business, Islam is world business. Yàtọ̀ sí yẹn, ìlú yín ṣé mo pé owó kidnap wà lọ́tọ̀, owó tí wọ́n máa fún ìlú tó bá jẹ́ Islamic state ọ̀tọ̀, fún àwọn alágbára tí wọ́n ṣe bí Islam ṣe wọ́bẹ̀ yẹn. Ó yẹ mẹ́. So lẹ́yìn yẹn, gbogbo àlùmọ́ọ́nì ọ̀rọ̀ lu yín pátápátá, àti gold ni àti rọ́bà ní gbogbo níta yín pé ní resources yẹn, ọ̀fẹ́ ni wọ́n mọ̀ kó. Ẹ jọ o, ẹ má bínú, ǹjẹ́ èèyàn kan alágbára kan lè wá wà ní ọ̀ndà àrù yẹn kó wá bẹ̀ lọ́hùn pé kó fọ́?
Onífẹ́ o.
Nínú ẹ wá, mo wá fẹ́ bí ń béèrè kan. Ẹ jọ o, bó ṣe wá rí yẹn, ǹjẹ́ gbogbo tí mo kà kalẹ̀ yìí, èló ló ń bọ́ sápò tí yín nù ẹ̀?
Níbo ẹ̀mí wa gbọ́ láti fi pamọ́ báyìí.
Gbogbo àwọn ọmọ Gbogbo àwọn ọmọ tá a jọ mọ Yorùbá, èló la rí ń bẹ̀? Wọ́n sóyè yàtọ̀ sí pé wọ́n pààyàn, ẹlẹ́ẹ̀kejì wọ́n gbàlú èèyàn, ẹlẹ́ẹ̀kẹta ìran ò ní jẹ́ràn mọ́ káwọn kan lè bá a lówó lápò. Ẹ jẹ́ kí n kíní kan yé yín o. Ṣé rí gbogbo ẹ̀yin tá à ń sọ fún tẹ́lẹ̀ nígbò ẹ̀ nígbà yìí, Ọlọ́run Olódùmarè ń rí gbogbo yín pátápátá tẹ́ ń gbọ́ ọ̀rọ̀ yìí, tẹ́ ń wá lẹ̀ nígbò ẹ̀ nígbà, àfi dandan kẹ́ ẹ takò wá. Tó bá délẹ̀ tán, tó bá jẹ́ ilẹ̀ wà nídìí pé ẹ jẹ́ ká wíìn ní ìjà àrọ́mọdọ́mọ tá à ń jà yìí, àrọ́mọdọ́mọ yín kò ní sí ìfúnú ẹ̀.
Àṣẹ.
Kò sí tẹ́ fẹ́ bọ́ sí. Torí pé kíní yìí ó ní agbára débi pé nígbà tí wọ́n jagun, nígbà tí wọ́n jà kíní gbà yẹn, àwọn OPC wa, ìkan sọ fún mi, ìkan ló sọ fún mi, ó ní àwọn lọ nínú igbó, ó ní àwọn kan rìn lọ nínú igbó yẹn ni pé ibi táwọn wá dé yẹn, àwọn kan bá àwọn Fúlàní, ó ní wọ́n lé ní 200. Àwọn wá sá pamọ́ pé kí náà ṣe mẹ́yìn. Wọ́n nígbà tí àwọn máa discover tí wọ́n ṣe, wọ́n ní wọ́n gold tíjọba gan ò tí detect, raw gold ni wọ́n wà mẹ́yẹn.